Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́, nítorí káwọn aráàlú má bàa ṣèwọ́de, ìjọba àpapọ̀ ti ń ta àpò ìrẹsì lówó pọ́ọ́kú. Àfi bí àwàdà lọ̀rọ̀ ọ̀hún jọ létí gbogbo àwọn aráàlú tó gbọ́ pé ìjọba orílẹ̀-èdè yìí láwọn ti ṣètò láti máa ta àpò ìrẹsì oníwọ̀n 50 kílò, 50 kilogram, ní 40,000 náírà, 40,000 naira, fáwọn aráàlú báyìí. Wọ́n ní fún ìdí èyí, kò yẹ káwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ ṣèwọ́de, tún ṣe é mọ́ níwọ̀n ìgbà tí ìjọba orílẹ̀-èdè yìí ti rí sí ọ̀kan lára ẹ̀dùn ọkàn wọn báyìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù keje ọdún 2024 yìí níjọba kéde rẹ̀ pé káàkiri ìlú àti ní ìgbèríko làwọn máa jẹ́ kí títa ìrẹsì ọ̀hún dé, kó lè kárí àwọn aráàlú tí ebi ń pa, tí wọ́n á sì lè lo àǹfààní láti rí oúnjẹ náà rà pẹ̀lú ìrọ̀rùn àti lówó pọ́ọ́kú. Mínísítà fún ètò ìròyìn lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Muhammad Idris, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé lẹ́yìn ìpàdé pàtàkì kan tó wáyé láàrin ààrẹ Tinubu àtàwọn mínísítà rẹ̀ làbújá. Ó ní títa àpò ìrẹsì oníwọ̀n 50 kílò ní 40,000 náírà, 40,000 naira, fáwọn aráàlú lówó pọ́ọ́kú jẹ́ ìgbésẹ̀ gidi tí Tinubu fẹ́ gbé láti dín ìyà àti ìṣẹ́ kù láàrin ìlú, pàápàá jùlọ báwọn aráàlú ṣe ń gbèrò àti ṣèwọ́de ìta gbangba lórí bí ìlú kò ṣe fararọ. Ó ní ẹ wò ó, ààrẹ Tinubu ti tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sí gbogbo ẹ̀dùn ọkàn àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Bó ṣe ń ṣe wọ́n bẹ́ẹ̀ ló ń ká ààrẹ lára gidigidi. Kò sẹ́ni tí kò mọ̀ pé ìlú le lásìkò tá a wà yìí. Ìdí rèé tí ààrẹ Tinubu ṣe tètè gbé ìgbésẹ̀ gidi lórí ohun táwọn aráàlú ń béèrè fún báyìí. Àwa tá à ń bá ààrẹ ṣiṣẹ́ ti foríkorí, bẹ́ẹ̀ la fi kùn lukùn láàrin ara wa. A fẹnukò pé ọ̀pọ̀ lára àwọn ohun táwọn aráàlú ń béèrè fún la ti ṣe báyìí. Fún ìdí èyí, kò yẹ rárá mọ́ kí wọ́n láwọn fẹ́ ṣe ìwọ́de ìta gbangba kankan. Olórí orílẹ̀-èdè wa kì í ṣe alágídí ọkàn. Ó gbọ́ gbogbo ẹ̀dùn ọkàn àwọn aráàlú pátá, ó sì ti bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ gidi lórí ohun tí wọ́n ń béèrè fún. Lára àwọn ohun tó jẹ ààrẹ Tinubu lógún jùlọ ni pé kí oúnjẹ wà lọ́pọ̀ yanturu nílùú, kí ìgbé ayé ìdẹ̀rùn sì wà fún gbogbo aráàlú pátá. A ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ohun wọ̀nyí. Ìdí rèé tí ìjọba Tinubu ṣe ní kí wọ́n máa ta àpò ìrẹsì oníwọ̀n 50 kílò ní 40,000 náírà fún àwọn aráàlú báyìí. Bẹ́ẹ̀ ni mínísítà ọ̀hún ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.